Ìgbẹ́jọ́ wáyé lórí ẹjọ́ Yahoo tí EFCC ń bá Naira Marley ṣe. Bọ́rọ̀ ọ̀hún ṣe ń lọ, kò jọ pé gbajúmọ̀ olórin tàkasúfèé ní Ọ̀gbẹ́ni Azeez Fáṣọlá, ẹni táwọn èèyàn tún mọ̀ sí Naira Marley, máa tètè bọ́ nínú ẹ̀sùn ṣíṣe yahoo tí àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù, Economic and Financial Crimes Commission, EFCC, ilé wa ń bá a fà lọ́wọ́ o, nítorí wọ́n tún ti sún ìgbẹ́jọ́ rẹ̀ síwájú sí i báyìí. Ọjọ́ 13 oṣù kọkànlá ọdún yìí ní adájọ́ ilé-ẹjọ́ gíga kan tó ń gbọ́ ẹjọ́ rẹ̀ nílùú Àbújá, onídàájọ́ Nicholas Oweibo, sún ìgbẹ́jọ́ rẹ̀ sí báyìí. Ọjọ́ Ajé Monde, 30 oṣù kẹwàá yìí ló yẹ kí ìgbẹ́jọ́ wáyé lórí ẹjọ́ tí EFCC ń bá Naira Marley ṣe, ṣùgbọ́n nítorí tó wà láhàámọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, kò ní láǹfààní láti wá sílé ẹjọ́ ọ̀hún. Èyí ló mú kí adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún fìbínú sún ìgbẹ́jọ́ rẹ̀ sí ọjọ́ 13 oṣù kọkànlá ọdún yìí. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, EFCC ló gbé Naira Marley lọ sílé ẹjọ́ lọ́jọ́ 14 oṣù karùn-ún ọdún 2019 pé ó ń lu jìbìtì, ṣùgbọ́n tí ilé-ẹjọ́ gba béèlì rẹ̀ pẹ̀lú mílíọ̀nù 2 náírà lákòókò náà. Ẹ̀sùn tí wọ́n kà sí lẹ́sẹ̀ ni pé wọ́n bá ọ̀pọ̀lọpọ̀ káàdì ATM Access Bank lọ́wọ́ wọn. Wọ́n ní kò sóhun méjì tí wọ́n fi àwọn káàdì ọ̀hún ṣe ju pé wọ́n ń lò ó láti fi lu jìbìtì. Látìgbà náà sì ni wọ́n ti ń bá a ṣẹjọ́ títí di àkókò yìí. Ohun tí kò jẹ́ kí Naira Marley wà nílé ẹjọ́ lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí ni pé òun pẹ̀lú Sam Larry àtàwọn míín wà láhàámọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó lórí ikú Mohbad. Wọ́n láwọn ń ṣèwádìí lọ́wọ́ ni wọn kò ṣe tí ì fi í sílẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.